Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ask my colleague here. I am a baker. I'm still a baker. It is not that I was once a baker. No, I am a baker and I will be a baker for life.
Congratulations. So I am so proud of you. Well done. This is a lot of hard work, a lot of commitment, and Ọlọ́run á túbọ̀ sọ di ńlá lágbára Ọlọ́run. Lala Bakery, ó máa ní branches all over the country. Àtàjèrè ọjà lórúkọ Ọlọ́run lágbára Ọlọ́run.
Go to Surulere, wà á rí búrẹ́dì mi bẹ̀. Kí ni tí lórúkọ ẹ̀? Kòsóṣì bread.
Mo bá wọn dúpẹ́ o. Àti ilẹ̀ náà ti ń ṣe búrẹ́dì yìí. Wọ́n sọ pé àwọn ti di superstar, wọ́n fi sílẹ̀. Wọ́n sọ pé àwọn ti lọ yunifásitì, àwọn ti di graduate, wọ́n fi sílẹ̀. I'm very proud of him. Congratulations. Lagos State, the Lala bread ní kẹ́ máa jẹ o.
Láti Àgùdà títí Adétọ́lá, Pákó, Ayétòrò, Ìjẹ̀ṣà, wọ́n ń jẹ búrẹ́dì mi láti 25 years ago. Ẹ jọ, ẹ bá mi sí tí mo sì ok tí n bá sì sí bóyá méjì láti 1995. Mélòó nìyẹn? Mélòó nìyẹn? Ẹ pẹ̀lú ògùn Ọlọ́run, Kámílù Kọ̀ǹpó tó dúró yìí, Kámílù Kọ̀ǹpó tó dúró yìí, ó nu aago nínú méjì tá a sọ yìí. Ẹbí Ọlọ́run mi tí a bá ti jẹ wèrè níjọra, ó sábọ̀ wá sí ní Àgùdà nìyẹn.
Muideen Oladapo, aka Lala, on the opening of his bakery. This is good. This is good. Mo wish any more progress. Mo wish any more success. Everything tó bá ń gbé ọwọ́ ẹ̀.
Pé asalaamu alaikum wa rahmatulahi wa barakatu. Ẹ ṣé púpọ̀. Inú mi dùn láti wà ń bí lẹ́nu torí ọ̀gá wa Làlá, àwọn ọ̀gá wa tó kọ́ wa níṣẹ́ fíìmù rèé. Inú wa dẹ̀ dùn pé wọ́n ń ṣe nǹkan rere lẹ́nu. Àwọn àgbà Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní ẹni tó bá bóníre yọ̀, èrè á jẹ́ tiẹ̀. So gbogbo wa táwa bá Làlá ṣe àjọyọ̀ eré tèmi, ire àtayọ̀ kò ní wọ́n nílé gbogbo wa o. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, ní orúkọ èmi àti ìyàwó mi, àwa náà máa support láti launch iléeṣẹ́ búrẹ́dì Làlá, the Lala Bakery, with the sum of 200,000 naira. Thank you.
Wonderful Counselor, mighty God.
Orúkọ tèmi ni Muideen Ọládàpọ̀, tí gbogbo ayé mọ̀ sí Làlá ọmọ ìyá onílá. Yes, ó máa yà yín lẹ́nu wípé Làlá, mo ń sọ̀rọ̀ bread, mo wá polówó bread, mo open iléeṣẹ́ bread tí orúkọ rẹ̀ jẹ́ The Lala Bread. So The Lala Bread, bread tó wà delicious ni. Èmi ò kì í ṣe nǹkan àbí kí n dáwọ́lé iṣẹ́ tí mi ò mọ̀ ń pa ẹ̀. Iṣẹ́ bread, ká ṣe bread, iṣẹ́ tí mo yàn láàyò gidi gan. Àwọn tó bá mọ̀ mí, tó jẹ́ bí àwọn ọ̀gá wa, tó jẹ́ bí àwọn òṣèré tí wọ́n bá mi, wọ́n á mọ̀ wípé mo ti wà lẹ́nu à ń ṣe ọ̀rọ̀ bread, ó ti pẹ́.
Mo ní kì í ṣe eléyìí lákọ̀ọ́kọ́ ilé iṣẹ́ tí mo wá kọ́ ni. Àwọn tó bá wà lágbègbè Sùúrùlérè, Làgùdà, ní Ayétòrò, wọ́n á rí Kòsóṣì Bread, ó wà ńbẹ̀ láti ọdún tó ti pẹ́, kò ń sọ̀rọ̀ 20 years tí yẹn ti wà ńbẹ̀. Àmọ́ báyìí, the Lala Bread la sọ̀kalẹ̀ sí agbègbè Ṣómólú Bàrígà ní Pedro Road, ní ilé epo Mobil, ibẹ̀ la sọ̀kalẹ̀ sí tí a ti ń ṣe bread tí ilé iṣẹ́ tuntun náà ti di pé gbogbo àwọn ẹ̀rọ ìgbàlódé tí wọ́n fi ń ṣe bread, a kó gbogbo ẹ̀ wá láti òkè òkun ni, so that gbogbo ẹ̀ àwa náà, gbogbo àwọn iṣẹ́ tó máa jáde lára àwọn oven yìí, wà lára àwọn irinṣẹ́ yìí, ó lè pé wọ́n máa gbé nǹkan gidi, wọ́n máa gbé jáde. Oven tẹ́ bá rí, àní oven tó jẹ́ pé oven ìgbàlódé ni. Tẹ́ bá rí nǹkan tó ń gbé, ó lè ṣe one bag lẹ́ẹ̀kan náà. Kò sí nǹkan tẹ́ order tá lè supply yìí. A ní mixing machine tá à ń lò, a ní kékeré, a ní ńlá. Mixing machine wa, ó lè ṣe one bag lẹ́ẹ̀kan náà. A lè tó jẹ́ kékeré tó jẹ́ pé òun náà sì tún lè ṣe bíi half bag lẹ́ẹ̀kan náà, tó jẹ́ bíi 25 kilogram ó lè ṣe, èyí tó jẹ́ 50 kilogram, a ní yẹn náà. So a ní slicing machine, a ní ọ̀pọ̀lọpọ̀ àwọn machine, àwọn irinṣẹ́ tó jẹ́ pé ó lè jẹ́ kí ayára bí àṣà, tó lè jẹ́ pé kí iṣẹ́ kó yá. And àwọn òṣìṣẹ́ tí mo gbà síṣẹ́ kì í ṣe bíi àwọn òṣìṣẹ́ tí mo gbà síṣẹ́ kò ń ṣe àwọn òṣìṣẹ́ pé ẹ mọ nǹkan tí mo mọ̀ nípa ẹ̀. Èmi gangan fúnra mi, I'm a baker. It's not that maybe màá ní I was once baker. No, I'm a baker. I'm still a baker.
Customer kọjá. Àwọn ará Ṣómólú ò ní gbà, àwọn ọjà Ṣómólú ló ń tọ̀ lọ́wọ́ báyìí. Àwọn tí Ṣómólú rèé. Aláàjì, Aláàjì Àmẹ́jọ́sì, kí lélẹ́yìí tó jọjá ọmọ dádì.
I want to say a big congratulations to Lala. We are opening the Lala Bakery today, and I want to say a big congratulations, Lala.
Ṣé àárọ̀ wa ni gbogbo wa ń padà sí? Ṣé wọ́n máa padà sí rédíò báyìí?
Wọ́n lọ́lọ́mọ bàṣẹ àárọ̀ wa jẹ́. Àwọn sẹ́kàn wà tí ò sì fi yan gan o.
Rédíò ní kíkọ́.
Bọ̀bọ̀ yìí kí ló fi dúró tó gbé mi lọ túbà.
Iṣẹ́ àárọ̀ ni rédíò.
Ọjọ́ Thursday náà máa ń ṣe túbà, ọjọ́ Sunday ni wọ́n gbé mi padà. Ah, ẹ kálẹ́ o. Ẹ kálẹ́. Ó ní kúre. Ẹ ṣe, ẹ kú dìde. Ẹ má bínú pé a pẹ́. Ibi tá a ti ń bọ̀ ó ní kópa eléyìí tá a ṣe àfilọ́lẹ̀ rẹ̀ lónìí. A wò pé ọ̀rọ̀ oúnjẹ ó ti di ìkan nílùú tá a wà, ìtorí ẹ̀ láti wá gbélé kalẹ̀ pé àrọ́wọ́tó yín ni búrẹ́dì eléyìí wà. Àádẹ́fẹ́lẹ́ wà gbẹ̀yìn àfi tìlẹ́gbẹ̀ẹ́. Ewo ní Ṣómólú. Ewo, ok. Sábìlì tó bá àpàlọ́ fẹ́ máa tẹ̀ wá ni. Ok. The Lala Bakery tá a gbé kalẹ̀, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìbẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ project yìí tọ́lọ́run dẹ̀ sọjọ́ pé ẹni tó ṣe àfilọ́lẹ̀ náà, ẹ̀mí wọn tí ó gbélé kalẹ̀ náà ni ó máa jẹ́ tí ò jẹ́ kó jẹ́ pé ẹ̀yìn wọn la ṣe tá a ṣe lójú wọn. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ará àdúgbò yìí torí ìfẹ́ tí wọ́n ní. Ìfẹ́ yẹn náà ni a máa wá fi bẹ̀ wọ́n pé tọ̀ àti open bíbà yìí, the Lala Bakery, kan máa wá patronize wa. Àkí gbogbo, a dẹ̀ kí gbogbo àwọn daddy wa àtàwọn mummy wa tí wọ́n jẹ́ ọ̀gá nínú iṣẹ́ yìí, ẹ ṣeun, ẹ kú dìde. A dẹ̀ kí bàbá wa, bí mo bóyá daddy Adáni kí pé àbí bàbá wa Adikas àti adá ọmọ daddy fún rẹ̀. Mo dẹ̀ Alhaji Kazeem Adeoti àti Alhaja, ìwọ ní ọ̀nà kó máa ṣe gbogbo ẹ̀. Info ẹ ti pọ̀ jù, info ẹ ti pọ̀ jù. Àkì mo ti kí daddy wa Òjògẹ́ àti Abrakọ yìí. Sáà Ṣé ẹ dá irùngbọ̀n yín ní àbó funfun débí? Mo ti rí yín ti pẹ́ o. Àṣẹ tó yọ̀ sí orí ni má lè ìtàn pọ̀ lẹ́nu ẹ̀ wá. Mi sọ pé Nàìjíríà kan nítàn tó yọ̀ sí, ó nítàn, ó tún nítàn bá a ṣe lọ gbá bọ́ọ̀lù Áfíríkà kínní náà tí mọ́tò wa bàjẹ́ sí Ghana láti bí ìjẹrin. Ọ̀dọ́ tó yọ̀ sí náà mo ti gbọ́, ó kàn ó kí ń lọ lójú ẹ̀. Ẹ ṣé o, ẹ kú dìde o. Dá bàbá rè ah, ikùn yìí ó fà. Ṣé ìlú iná lè ń gbé àbí Kútọ́nù? Ẹ àwọn òmàlà ah, dá bàbá ẹni Ìjẹ̀bú wọn ló fẹ́ ra sìmẹ́ǹtì. Ǹgbọ́ èló ni? Ṣé gbogbo kọ́mpìnì sìmẹ́ǹtì yìí àbí sìmẹ́ǹtì ẹyọ kan? Ah, ẹ̀ kí lẹ̀ lọ́ọ̀jì? Mo wá jẹ búrẹ́dì àbí mo wá lọ́ọ̀jì?
Orúkọ mi ni Kevin Ikeduba, an actor tí gbogbo èèyàn mọ̀. I'm here today to celebrate with my brother Lala Muhyiddin Oladapo, aka Lala, on the opening of his bakery. This is good, this is good. Mo wish any more progress, mo wish any more success. Everything tó bá ń gbé ọwọ́ ẹ̀ lé, all his endeavours, Ọlọ́run máa máa bless yẹ and Ọlọ́run dẹ̀ máa bless the business ẹ̀ yìí, because God started the business for him, God finished it. So àwa tí èmi Kevin, on behalf of Lala, èmi ń place the bakery in the hands of God so that everything tó wọ bakery, it shall be progress, progress all the way. Amen.
Ìjẹ̀bú òní kúrè olùsọ ti fẹ́ bloblo wọ́n ṣé bloblo ni wọ́n fi lọ́ọ̀jì. Ó dà, ẹ má wọrí. Àwọn wo ni wọ́n gba transfer làwa máa ń ṣe o.
Wa tòró pẹ́ dé, mi ò ní fáìní àwọn aṣíwájú ẹ tí mo fojú wọn rí. Ọ̀gá àwọn pé mi ò sóde, àbí mi ò sóde? Ọ̀gá wa Adigas, mo máa ń sóde, mi ò sóde, but company yìí, a gbọ́dọ̀ jọ launch ẹ̀. Ilé búrẹ́dì ibẹ̀ lẹ́ ti bẹ̀rẹ̀, àbí ilé búrẹ́dì títí mo sọ kó tó dé, ilé búrẹ́dì ti Sùúrùlérè, ibẹ̀ láti bẹ̀rẹ̀. Ókélé inú compound búrẹ́dì láti máa ṣe rehearsal kó tó wá di pé Ọlọ́run gbé gbogbo ẹ̀ níbi tó dé yìí. Kọ́ inú mi máa ń dùn wípé tí mo bá wo ní industry, wàláì wàláì, mo máa ka orí Ọlọ́run. Kì í ṣe yàtọ̀ fún orí tọ́lọ́run ti ṣe fún mi, mo lè fọ́ sí àti máa ka orí Ọlọ́run tọ́lọ́run ti ṣe. Before you can call yourself a successful man, so you must at least be able to point to some people that this one mo influence ẹ, this one mo influence ẹ, this one mo influence ẹ. But ariwo kọ́ ni gbogbo nǹkan. Wọ́n ti sọ social media, wọ́n ti sọ di kò nídìí ariwo, kò nídìí anything. Àwọn òwò ìgẹ́ so bókèlè ṣe wà yìí, òkèlè àwọn ọmọlẹ́yìn tiẹ̀ tí wọ́n kọ́ ń sẹ́ lẹ́yìn ìdàgbàsọ, wọ́n fi blank check sílẹ̀ pé kí nǹkan kọ́ yé tọ́ba, àbí mo parọ́ ni? Pé kí nǹkan kọ́ yé tí n bá fẹ́ bọ̀, mo ní mi ní kọ́ ẹ̀mí fẹ́ jẹ́rù pọ̀kọ̀.
Èmi ò ní ṣẹ́ẹ̀kì rárá débi pé màá ní.
Ẹ mo mọ̀ pé ó ní transfer, mo mọ̀ pé ó ní transfer bọ̀. Bó ṣe wà yìí, oúnjẹ ọmọ torí ti bá ẹyin kì í sowó ìní, oúnjẹ ọmọ ni. And inú mi dùn wípé ẹ kì í sọ ọmọ kọ́mọ, kò tí yẹ sí. Lágbára Ọlọ́run, ẹ máa gòkè sí ni, ẹ máa gòkè sí ni lágbára Ọlọ́run. Wàláì, ẹ tí pọ̀ tó àwọn tó kù tó sì tó ń bọ̀, wọ́n sì máa pọ̀ jù báyìí lọ. So Okele sọ àmọ́ tó bá kéré, màá sọ wípé kò tó, màá sọ wípé kò tó. Ọmọ ìfẹ́ ní ẹ lára, but iléeṣẹ́ yìí, búrẹ́dì tẹ́ ti jẹ lọ́fẹ̀ẹ́ ní ilé ká wàhálà ní sùúrù ní ilé ká. Tẹ́ bá ti ṣe yírí wíwá, wọ́n lè yí wọnú bakery. Ẹ bàrà Gbẹ̀ngà, Mr. Gbẹ̀ngà, máníjà mi nìyẹn. Wọ́n ti lọ bí bá máa rí báyìí, gbogbo àwọn ọmọ ìyá sáà wọ́n jẹ búrẹ́dì lọlé. Máa máa wọ̀ wọ́n, Gbẹ̀ngà wá ẹ̀, wọ́n làwọn fẹ́ jẹ búrẹ́dì nínú how many pound. Ẹ san owó tẹ́ ẹ jẹ tipẹ́, ẹ pọ̀ o.
Káláwa ti mọ̀ pé máa gbowó flour in the future ni, èmi ò ní débi búrẹ́dì o. Ah, eléyìí tó ti wá di tá à ń fi búrẹ́dì tẹ́tí ara wa yìí. Ah, búrẹ́dì, mo jẹ búrẹ́dì láti bí almost some years àti máa padà sanwó ẹ̀. Bẹ́ẹ̀ bá lọ kíyàn lé sí bá fóúnjẹ lọ yàn kéèyàn yà oúnjẹ téèyàn máa jẹ kó má di pé wàá padà sanwó ẹ̀ in the future. Torí ibi tó jẹ́ lọ́sìn gan, bẹ́ẹ̀ bá lóun fẹ́ wá kíyàn lé jápàdé ń tà ní má wà lé. Oúnjẹ tó wà lé òtítọ́ àwọn ará lé gan jẹ. Ah, a tún máa forí kó nǹkan bẹ́ẹ̀ náà ni. Ó ka ẹ̀yà àwọn ọ̀dẹ̀ fún aláyìíká tiẹ̀ wá àwọn èèyàn tá a máa join ní bóyá àwọn èèyàn tiẹ̀ lè rescue wa bẹ́ẹ̀ nínú ìlú Ìdẹ́rẹ̀ ń sìn. Ọlọ́run mọ ìmọ̀ iye tó filẹ̀ wéré, ó lè jẹ́ kó kàn dé máìkì ló sáré gba, ó dé bí ló sáré gba máìkì, ó ti wù pé ó ò ní kú ni. Ẹ káàsán, ẹ káalẹ́, ẹ káàárọ̀, gbogbo ibi tí ẹ bá ti ń wò wá, gbogbo ẹ táìmù tí ó bá jẹ́ lọ́dọ̀ yín, a kí yín, a dúpẹ́ lọ́wọ́ yín. Orúkọ tèmi ni Babátúndé Usman tí gbogbo èèyàn mọ̀ sí Òkèlè. Òkèlè lórúkọ mi jẹ́. Bí mi pé báwo mo ṣe jẹ́ sí Làlá, mo lè ní like bóyá Làlá is my brother, is my boss, is my bóyá let's say everything, my career. So Lala is the báwo ni kí n ṣe put ẹ̀ náà, bóyá kí n sọ pé the pillar of my journey. So bí ọ̀gá, bí ẹ̀gbọ́n mi, torí tí bá ní kí n máa sọ láti bẹ̀rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ interview tí máa ń lọ gan, táwọn èèyàn bá béèrè lọ́wọ́ mi, wọ́n á ní ta ni ọ̀gá Òkèlè? Màá ní wẹ́, so far so journey, Lala is my everything, is my brother, is my boss, is my everything ṣá. So mi mọ ebe put ẹ. So ẹ mọ̀ tí èèyàn bá lè téèyàn bá ti di bóyá family ẹ, ẹ̀gbọ́n, ọ̀gá ẹ, your to contribute sí so many things in your life, tí ẹ mọ̀ èèyàn máa láti kó pọ̀ pé it's my everything. So to me, bí Lala ṣe jẹ́ sí mi nìyẹn. Tẹ́ bá wá ní kí n sọ̀rọ̀ nípa irú èèyàn tí Lala jẹ́, Lala jẹ́ bóyá kíní ẹni tó máa ń kó mọ ipe okay, this is what I want. Mi wàá mọ̀ bóyá ìfẹ́ sọ tó ó dàbí kéèyàn mọ̀ pé okay, nǹkan báyìí ni mo fẹ́, this is my taste. Kò sí bí wàá ti Lala ti fẹ́ ṣe nǹkan tó tí kò bá ti tó taste tó fẹ́, kò ní gbà. So and it's like àwọn kíní yẹn, èyí máa ń wò pé à kí ló dé tí wàhálà Lala pọ̀ báyìí? O ò lè manage nǹkan lọ́dọ̀ Lala. Eléyìí tó bá yẹ kó manage, ó máa agree. Eléyìí tó bá yẹ pé kò ní gbà kó manage ẹ̀, tó mọ̀ pé nǹkan yẹn gangan ló máa fún ẹ ní best nǹkan tó fẹ́, òun ló máa ní kó lọ fún. And irú nǹkan bẹ́ẹ̀ yẹn máa ń fún yàn ní power, more power, láti jẹ́ pé ó máa jẹ́ kéèyàn wà stronger more wípé okay, you can do it, you can do this thing, let's do the best, jẹ́ ká ṣe nǹkan tó right, jẹ́ ká. So tí n bá ní kí n máa sọ̀rọ̀ pa kí ni mo lè sọ, I will talk so many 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 things. Ah, example wa ni irú eléyìí jẹ́ irú bakery yìí. Ọdún náà wọ́n ní kíní kò kí ń sàkópa àjẹ́. So òwò tí Lala ti ń ṣe tipẹ́tipẹ́ òun ni ọ̀rọ̀ ká ṣe búrẹ́dì bẹ́ẹ̀. Ó kàn jẹ́ pé wọ́n ṣe ní ìlànà ọ̀tọ̀ because ti tẹ́lẹ̀ bóyá bakery, àwọn ọmọ ọlọ́pọ́n kan ro búrẹ́dì láàárọ̀, meanwhile tó ṣì wà, but this is another thing entirely, the Lala Bakery at Somolu. Tẹ́ bá rí bọ́n ṣe wọ́n ṣe ní ìyànà ọ̀tọ̀ ó tó lè gbé ọmọ wá, ẹ lè gbé yàn wá. Even though àwọn tó bá fẹ́ ṣe party, wọ́n lè order so they can supply you. Wọ́n ṣe ní different, very unique something ni wọ́n ṣe. So ọgbọ́n ní irú kan báyìí náà kọ́ wa pé torí pé à ń ṣe tíátà, Àbí à ń ṣe anything, kò ní pé ká má ṣiṣẹ́ míì mọ́ nínú nǹkan tá à ń ṣe. You can establish another business lórí iṣẹ́ wa. So torí kíni? Torí ọjọ́ alẹ́ náà ni, ọjọ́ alẹ́ gbogbo wa dalẹ̀. Wọn dẹ̀ ní tọrọ, wọn ní tọrọ owó fún wa nígbẹ̀yìn ọjọ́ ayé wa. So ìwọ̀nba, torí pé a ti ń ṣe tíátà yẹn ò sọ pé bóyá a lè ṣe nǹkan míì. This is very very good example. So ara àwọn obìnrin náà, ara àwọn ẹlòmíín náà tí wọ́n ń ṣe nǹkan míì, inú ẹ̀ náà làwọn kan náà ti ń dálé oúnjẹ, inú ẹ̀ náà bẹ́ẹ̀. This is very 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 unique something at Somolu, the Lala Bakery at Somolu.
Ọmọ bá kẹ́là, ẹ bọ́ síbí. Ẹ bá mi gbé búrẹ́dì ẹyọ kan wá bí ẹ súnmọ́ bí ẹ ti tà lónìí, ẹ tà ló kọ́kọ́ ń tà. Lónìí.
20. Mama, ẹ ti débi ti pẹ́ ẹ̀gbà. Ẹ tó bá ti kárí ni o, ó di mélòó? Mélòó ló wà nù yẹn? Ẹ má dá wàhálà lẹ̀ o, tẹ bá ti dá wàhálà lẹ̀, màá stop. Tẹ bá ti dá wàhálà lẹ̀, màá stop. Ẹ má worry, màá fún yín. Tẹ bá ti tò nọ́mbà, màá fún yín. Madam, àgbàlagbà ní ẹkú mi.
Ọmọ Bánkẹ́. Ọmọ Bánkẹ́ ni. Ọmọ Bánkẹ́ ó ti gbé fún mi.
Ọmọ tí mélòó sí o? Ó kù nine. Ẹ má wò ó. 20 náà mo fẹ́ kó lẹ̀. Ó kù mélòó? Ó kù five. Ọkọ márùn tó kù wá. Ìkọrin ni mò ń ṣe. Tọ́lá ìgbà fi parí màmá ṣe ohun rẹ̀ ni. Èmi ni mò ń sọ. Wọ́n dẹ̀ ti gbé ní àfi bára wọ̀. Ọmọ Rájìnà tó ti pẹ́ làwọn àtàtì kúrò àbọ̀. Tí bá ní fẹ́ lọ́ọ̀ṣì fẹ́ sanwó fẹ́ sọ̀tà bọ̀ ó kéré. Ẹ Ìjẹ̀bú máa fi $100 lẹ́sìnsìn lórí ẹ̀.
Ẹ bá mi fún ọkọ̀ Bánkẹ́ $100.
Èmi àti ẹ̀, èmi àti Bánkẹ́ lórí lórí. Dídé orí kábò kábò, èmi àti Bánkẹ́, ibi tá a jọ sọ̀rọ̀ dé, a sọ̀rọ̀ dé nípa àgọ̀. Tá bá pè wá sí location l'Ákúrẹ́, ó máa gbé mọ́tò tiẹ̀, èmi á gbé mọ́tò tèmi. Tẹ́wọ̀n pẹ́ yọ̀kan lọ́yẹ̀ ká gbé sí. Àwa gbé mọ́tò méjì lọ́dọ̀ Àkúrẹ́. Ìjọ tí a bá wa, ìjọ tí a máa jẹ wá, mọ́tò ẹ̀yọ̀kan wá bàjẹ́ ní Iléṣà. Bẹ́ẹ̀ làwọn producer ń pè wá tán ṣe pé sẹ́ẹ̀dẹ̀ sòfò ẹ̀yin méjèèjì. Àwa ní láti máa wá bí mọ́tò kan ṣe máa délé táwa máa fi máa lọ. Ayé.
Etí àfi support ni. God bless you. Ó wà iná wà nínú ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní àyè mi báyìí. Ẹ jọ̀ọ́, torí ọlọ́mọ fẹ́ fi àkókò yìí pé làlá.
Ọ̀gá mi, ẹ̀gbọ́n mi, wọ́n jẹ́ many things fún mi, so tí máa ní mo fẹ́ fi 100 million tí mo fẹ́ fi open ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ṣe understand? But mi tí ẹ̀ mọ ẹni tí mo fẹ́ pè wọ́n ṣe máa sọ.
Irọ́ irọ́, òun náà mọ̀ yìí pé ọdún oúnjẹ ọmọ oúnjẹ àjẹdálẹ́ ni. Inú mi máa ń dùn kí n máa rí àwọn tó bá já wọn tó jọ wọn ní àbúrò mi kán máa ṣe oríire. Bó ṣe wà yìí, artist gbogbo àwọn tó wà bí wọ́n mọ̀ àwọn right hand mi ni. Tí mo bá ti ń lọ, gbogbo owó, everything, àwọn náà ń kó sọ́wọ́. Èló ló náà kù yọ mí? Èló ló wọ́ ẹ̀ kù? Ẹ̀ àìsà ẹ̀ ó kù ₦75,000. 75, bẹ́ẹ̀ ni. Èló ló 75 bàtà láti tọ́jú bá ti dédé bọ́. Bó ṣe wà yẹn, ó máa wá ń sọ tó bá travel, tó bá lọ, tó bá bọ̀, á wá mú nǹkan wá fún mi pé ọ̀gá mi, ẹ lè gba owó ìtọ́sẹ̀, àwa ti jí owó yín àti ṣe gbogbo ẹ̀, but mo ti gbà ju owó tán jí lọ báyìí. Owó tí wọ́n jí ẹ̀rọ kékeré, àwa náà dẹ̀ Àwa náà bá ti pamọ́ àwọn ọ̀gá wa náà nìyẹn. Bọ́ àwa náà ń san fún ọ̀gá. Àwa náà sọ fún ọ̀gá bọ́ mi ìfẹ́ wọlọ́run bọ́ tí ọ̀gá tó mi màá sọ pé kò tó o. Torí mi ní sí náírà fún ọ máa sí ní euro, ìlú euro ló wà. Mi ní sí ọmọ yẹn euro tó lè gbà lọ́wọ́ ẹ̀, mi ní sí ní náírà, máa sí ní euro. Bọ́ tó bá ti sọ mi ìfẹ́ dọ́rùn pẹ́ bọ́ tó o bá tó mi torí màá sáré calculate iye euro tó jẹ́ yọ̀ọ́ tó wá yìí.
Máa launch 20 bread ní 100,000.
Ṣe láì €100,000 kò tí tó €100. Bó ṣe wà yẹn, má jẹ́ kí n béèrè, má jẹ́ béèrè euro tí mo fẹ́ o, torí euro tí mo fẹ́ mo mọ̀ pé o ní bọ́ abáṣẹ́ sí Nàìjíríà yóò lé o.
20 bread, máa launch ẹ̀ ní 200,000.
Ẹ bá mi pàtẹ́wọ́.
Mo pa láṣẹ lórúkọ Jésù. Bàbá, Jayé ni mo jẹ́, Jayé Kuti. Ladies and gentlemen, I will present to you one and only. Ẹ lè jẹ búrẹ́dì tó jóná, ẹ máa bọ̀. Jayé ni mo jẹ́, èèyàn ti fọ́dà. Honorable Muntaka, God bless you for coming. Africa, God bless you for you. Our ọ̀gá ọ̀gá. God bless you for coming. Dr. Tunji Sotuminu, ẹ ṣé gan sà. Jayé ni mo jẹ́. Ìyá wa nísìnyí. Wọ́n bá wa kí àwọn èèyàn kó tó di kó máa lọ́ọ̀ṣì. Ìwé ìyá ló jẹ́. Jayé ń kí ọ̀pọ̀ lọ́wọ́. Ó kí ọmọ bá kẹ́ ọba.
Ọmọ ẹ wà bí díje kámi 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 kó máa ká wọn lọ. Ẹ bá wọn kí àwọn ará ilé fún ìṣẹ́jú 2 kó tó di pé ẹ máa launch ẹ̀ ní 1 million.
Mo ti sọ pé búrẹ́dì tó jóná mo fẹ́, èmi ti book lẹ̀. Good afternoon, everyone. Mo kí gbogbo ilé o. Ẹ ṣe, ẹ kú dìde o. Ẹ àmàlíre bá gbogbo ara wa ṣe lágbára Ọlọ́run. Èyí tá a wá bá Aláàjì Làlá ṣe lẹ́nu náà, Ọlọ́run Elédùmarè á jẹ́ kó tún lọ́wọ́ rẹ lẹ́yìn lágbára Ọlọ́run. Ilé la máa máa ṣí, iṣẹ́ la máa máa ṣí, ọjà la máa máa ṣí, owó la máa máa ṣí, àní ṣíkú o. Ọmọ ìta kan ló wọlé ni wọ́n jẹ́ kó tàn kan àwọn ọmọ ìta òsì. Ọlọ́run ọ̀yàn gidi. Àwọn tára wọn ò balẹ̀ ló máa ń kó káàkiri. Àwọn bí ìkédùbà, àwọn bí ọmọ kọ́mọ tó àwọn bó ṣe wà yẹn kò mọ dáàdì àwọn ọmọ Báńkẹ́, àwọn ọmọ ṣé o ṣe Báńkẹ́, àwọn kábúlì kọ̀ǹpó, àwọn ọ̀rẹ́ ìyá wàrísì sì wà òkè, àwọn wàrísì kan wà òkè, wà wà òkè, Ikeduba, how you dey? Ṣé wọ́n búrókò book búrẹ́dì sílẹ̀? Èmi ti book látàná. Ṣe ti gbọ́ ẹgbọ́n tó sọ? Ṣé kí n láàdù ẹ̀? Oní ìsọkúsọ ọmọ lásán. As I was saying, I want to welcome everybody. Ẹ ṣé gan ni, ẹ kú dìde o. Àmọ́ ríre bá wa ṣe lẹ́ẹ̀kan sí i. Congratulations, mo máa ń pè ní coordinator wa rè for many years on land and properties. Lágbára Ọlọ́run, ire náà la fi máa rí lágbára Ọlọ́run. Thank you everyone for coming. God bless you. Ẹ ṣé gan ni. Mo launch búrẹ́dì ẹyọ kan ní gba máìkì ẹ̀.
Hello. Mo jẹ́rìí wọn náà, mo jẹ́rìí Jayé Kuti. Mo jẹ́rìí ẹ. Ẹ bá mi gbé POS wá.
Tí mo fẹ́ fi àkókò yìí pé nsìn POS á ní o máa ń gbọ́ sétí kówó tiẹ̀ lè pé. Bẹ́ẹ̀ ni, èlò lẹ lọ́ọ̀nchẹ̀ tó jóná? Wọ́n ní márùn-ún wà nílẹ̀ fún yín. Ẹgbẹ́ POS wá láti ọ̀dọ̀ Jaiye Kuti, wọ́n launch búrẹ́dì márùn-ún ní ₦100,000. God bless you for supporting Lala. Mo fẹ́ fi àkókò yìí pé Mr. Ajibola Ajibson, Jibola Jibson, kí wọ́n máa bọ̀. Ẹ bá mi gbé bread loaf kan wá. Ẹ súnmọ́ mi, ẹ máa gba owó iṣẹ́, ẹ fọkànbalẹ̀ tí ń bá Lala ṣiṣẹ́ ti jẹ́ èèyàn. Ẹ máa ta búrẹ́dì ní Amẹ́ríkà, ẹ máa ta London Bridge ní Amẹ́ríkà, ní Houston, Texas. Ajibson, brother mi, ẹ ṣé gan, God bless you. Búrẹ́dì ẹyọ kan yìí, ẹ bá mi launch ẹ̀ káwọn aráalé gbọ́.
My name is Toyosi Adesanya. I'm an actress. I'm here to celebrate with Muhyiddin Oladapo, aka Lala, for the opening of his bakery, the Lala Bakery. I'm proud to be here. I'm glad to be here. It's very, very encouraging. Inú mi dùn láti wà ń bí nítorí pé ọ̀rẹ́ mi ni, brother mi ni. Ara àwọn tí wọ́n fún mi ní promotion nígbà tẹ́mi náà ń dìde as actress, as a makeup artist. Ìgbà yẹn, gbogbo iṣẹ́ mi mo máa ń ṣe makeup ẹ̀. Èèyàn dáadáa ni. Mo dẹ̀ mọ̀ pé iṣẹ́ bakery kì í ṣe iṣẹ́ tó jẹ́ tuntun lójú ẹ̀. Iṣẹ́ tó ti ń ṣe over 30 years ni. Mo sì nígbàgbọ́ pé àní jẹ gbárùn owó rẹ̀ la máa fi lè pa lágbára Ọlọ́run. Bakery yìí, bí ìlú ṣe rí, bí gbogbo nǹkan ṣe rí ní Nàìjíríà, àwa òṣó ní tíátà má jẹ́ kí àwọn masses kí wọ́n gain lára wa. At least Muhyiddin Ọládàpọ̀ Lala á ti gba èèyàn tó 40. Eléyìí náà á tún jẹ́ kí poverty alleviation program á jẹ́ kó tún máa lọ sókè. A máa mọ̀ wípé ebi ò ní pààyàn, nítorí pé tí ebi bá kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ kú kékeré.
Mo mọ tó ń ṣe ẹ́. Wọ́n á máa rò pé àwọn lẹ́kítọ́rà tó wọn kì í sanwó gidi fún ẹ. Náà má fi àwa wé wọn. Àwa yàtọ̀. Ọlá Ọlọ́run là ń ṣe kí ni? Ìwọ fẹ́ dúró de owó wá sùn, ó máa sú ẹ. Ẹ má ká lọ sí area. Yẹ ká ṣe báyìí, a máa máa mú díẹ̀díẹ̀. Ṣé kí n announce ẹ publicly? Lálá Ìjẹ̀bú, gbé búrẹ́dì tó ń gbóná kan wá. Ṣó ti yẹ? Jẹ́ nǹkan kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí ₦5,000. Ẹ jẹ́ ká rà kan ní 5,000 for now. Tí bá jókòó tẹ́mi ní bá ṣe ń ẹ máa.
Hello everyone. Ẹ má bínú pé mo kàn fẹ́ take this 5 minutes. Ẹ wọ́n ní ká fọlá fẹ́ni tọ́lá bá yẹ o. Gbogbo nǹkan tí mo dà lénìí, ẹ mọ̀ báwọn ibìkan náà ló ti bẹ̀rẹ̀. When I was in University of Lagos, I did theatre art as a borrowed course. So tí bàbá bá ti wá ń kọ́ wa, when I'm not getting it, you throw me off the stage. What are you doing? Kí ni before I know it, what ti jù mí sílẹ̀. Then we were doing Ṣàngó de Ima, yes. So what I ọ̀dì tí bá gùn tí bá tó wá ti gòkè lórí stage, I will try again to be good until I was good and I was able to do it. So part of that training that he gave me then, some I'm talking about 2000 and 2000, 209, 208, 209, 2000, yes. Yes. Thank you. God bless you, sir. Ẹ ṣé o. Ẹ ṣé, a dúpẹ́ gan ni.
Ọlọ́run á pín wa lérè rere. Ẹ àníkú ní wèrè wèrè wèrè, àwa níyà wèrè. God bless you.
Ẹ pẹ́ fún wa.
Ọ̀rọ̀ ṣé lè tóbi dára bí ìtọ́jú ẹ.
Okay, so Ìjẹ̀bú ò realize ẹ̀ ní almost everybody tó wà ní báyìí Dóyin Dóyin Àgè Ìjẹ̀bú ní lọ́dọ̀ side tí wọ́n bá máa ríra ni. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé I'm on the quiet side. Kò sí most of our colleagues níbí báyìí tí mi ò mọ̀ tí ẹ̀ wọ́n, I mean, some of them, it's just kakọ̀ọ́ra jókòó wa quietly. All right, thank you very much. It's a very great honor to be here, and this is the kind of thing that we want to do. Lala, we love to do this.
Nǹkan ayọ̀, we love to do it. And Lala is my very good friend. We were very close. Unknown again to a lot of people. Unknown to a lot of people. We are very, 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 very close. And he told me, I knew about this since last year. So, and I was monitoring the progress. In fact, there was a time when even contractor will mess up and over ní sùúrù náà ni àwọn èèyàn wa, the way they do and all of that. So I'm very happy. And not only is he doing this for himself and his family, he's going to employ people. And this is what government is all about. We want people to get employed, and then we want employers like Lala to create employment for the teeming populace Tadini Ekiti. And on that, we're very proud of you, the state government, the governor of the state is particularly very happy about you and about what we're doing today. And I didn't know we were going to launch. Ẹ̀mọ̀ pé àwọn olówó ló máa ń launch. Àwọn tó lówó lọ́wọ́ dáadáa ló máa ń sọ pé mi ni public servant lèmi, salary ni mò ń gbà. Salary ni mò ń gbà. So, but be that as it may, mo máa ń save up nínú salary tí mo ń gbà. Mi ò fi gbogbo ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. So nínú àwọn díẹ̀díẹ̀ tí mo ti save, màá lè afford bóyá bí bread èlò lẹ́yìn kan. So we launch one for the sum of I won't mention. So and we're gonna June money. So ó máa délẹ̀ ní June. So he's working on it and he's my boss o.
God bless you.
Damira Water, ìjọba Dangote, jọ̀wọ́ fún mi ní 50 cement ní station táwọn bá.
Kamo, kamo, kamo. Dan baba, dan baba. Ọ̀rẹ́ tèmi dan baba. Dáàbò.
Ṣé ìta wí?
Alhaji Dauda, kina ji abin da na ce? Kana ji ko? To dan baba son dame shi, shi ne yasa lokacin da na fara ina kashe kuɗi a kai wanga, ba son dame ku. Kuma yanzu ka san ba yi party ba yi, amma wanga yau, a za mu yi.
Ẹ bá wa launch búrẹ́dì bá mi pé kò sí ààyè because àwọn èèyàn tó wà bí wọn amúlẹ̀yìn kọ̀ọ̀kan. Ohun tó sọ ní pé wà á launch kìíní ní 100 million. Tán park sẹ́gbẹ̀ẹ́ filling station, wọ́n ní mọ́tò fẹ́ wọlé, ẹ wá gbé kúrò. Ṣó ti tán? Ẹ ṣe, ẹ bá wa launch ṣe ní 100,000. Ṣó tẹ́ ẹ lọ́rùn? Ó ní rárá. Kò tẹ́ ìyá fọ́tò, ẹ máa bọ̀ kẹ́ wá sọ kẹ́ wá kọ̀ program.
Fún dáhùn bá ní 500,000, ó ti kú bẹ́ẹ̀, kò sí 500,000. It's a lie, má dà o.
Fẹnu jẹ́ mi. Ó yá, fún wọn ní POS.
Orúkọ tèmi ni Olúwaṣẹ̀san Àdìo tí gbogbo ayé mọ̀ sí Bàbá Òjògẹ́. Inú mi dùn lónìí, inú mi dùn gidi gan lónìí wípé irú nǹkan tí Làlá ń ṣe yìí, ó tún fi ń fún àwọn míì tí ò ṣe wípé bóyá pé dandan ni pé àbí tíátà nìkan ni kí wọ́n dára mọ́, àbí tíátà eré ìtàgé nìkan ni kí wọ́n máa ń ṣe. Irú eléyìí tó ra ṣe nísìnyìí, ẹ tún wo irú àwọn èèyàn tó tún máa wá láti ta tó máa benefit láti bẹ̀, bí irú àwọn tó bá gbà síbẹ̀ tí wọ́n bá ń ṣiṣẹ́ tí wọ́n jẹ́ bíi staff, tí wọ́n máa gbowó oṣù tí wọ́n máa jẹ nǹkan táwọn náà bá ń gbà ń bẹ́ẹ̀ náà, wọ́n tún ní ẹlòmíì táwọn náà ó tún máa fún jẹ nínú rẹ̀. Látòrí wọ́n á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún wọ́n bá a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé tó fi lè ronú Tó fi dé ipò tó wà yìí, lágbára lọ́wọ́ Ọlọ́run, kò ní wálẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọlá rẹ̀ yóò mọ lọ sókè ní lágbára lọ́wọ́ Ọlọ́run. Irú àwọn míì tí Ọlọ́run bá tún fún ní àǹfààní láti tún ronú nǹkan báyìí fún àwọn èèyàn nígboro, fún àwọn èèyàn nílùú, tó bá tún lè ṣe, torí pé a mọ àkókò tá a wà yìí bó ṣe rí. Ṣùgbọ́n mo gbà ládùúrà yìí pé Ọlọ́run ọba bá wa ṣẹ́gun ní agbára lọ́wọ́ Ọlọ́run, a ní ṣe lásán. Ọlọ́run á wà fúnra wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí, Bàbá Òjògẹ́. Thank you, God bless you.
Ẹ tí gbọ́ kankan àti ìsinmi bọ̀ láti máa pọ̀ introduction. Ó yá, ìyá mi, lórí ọ̀dọ́ wa nísànyà. Kí ló fẹ́ gangan? Pẹ̀lẹ́pẹ̀lẹ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ká ṣe ìbátan o. Agbálẹ̀ kan ní kó ṣe bá ní bí apáláyé agbálẹ̀ kan ní àwé o. Orí ìyá mi ò pé mi kò pé gbà o. Ó ti lẹ́kẹ́, ó ti lẹ́kẹ́ o. Ayé kọjá lọ, àbújá lọ sí òtítọ́. Ayé wa ò lè àgbà o. Òtítọ́ ni yóò lè láyé. Òtítọ́ ni yóò lè lọ. Tẹ́tẹ́. Òtítọ́ àtiwà tó díje àyíká ìlú bẹ́ẹ̀ni. Ìlànà ẹsẹ̀ yẹn dà, òkè one on one àṣẹkẹ́. One on one àṣàkẹ́. One on one àṣàkẹ́. Ó pọ̀ sẹ́, ó yà always tired. Ìlànà Bakery, Ìtarawa. Tó bá gbọ́ nọ́mbà 34 Salami. Ṣùgbọ́n ní gbogbo Ṣómólú. Ókè Ìtarawa báyìí, àwọn gangan ni àwọn ọmọ tó ń pè ní ta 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 ta. Àwọn ta búrẹ́dì àtúnṣe kí ni àtúntàtà lóṣogbo. Ókè àsàlámà lẹ́kùn mo fẹ́ mọ́ sí báyìí. Pátápátápátá. Àwọn làlá òkè iṣẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ mi tí yóò ti ṣe pẹ̀lú Lúpọ̀rájí pẹ̀lú Sọ́yẹ̀rì. Àwọn tí Kámílù Kànbó wọ́n jọ lu búrẹ́dì ni tí làlá bá lu pàtó lójú yín ẹ máa fọ́ ayé ló dá lóyìnbó. Làlá ti fìgbà kan ṣe kí ni rí ó ti fìgbà kan lu pọ́ọ̀tì rí. Ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan ni wọ́n máa ń lù búrẹ́dì o ṣáwájú. Ìgbà kan ni wọ́n máa lù wọ́n máa lù ó. Ó ṣe Ọlọ́run òfojú mi jẹ́. Mo ti jẹ́rìí, mo ti jẹ́rìí, mo ti jẹ́rìí. Bẹ́ẹ̀ni ẹ̀ làwọn ń tà lónìí sìn, ladies and gentlemen, if you don't know now you know. I welcome you all to the Lala Bakery located at number 34 Salami. To be precise, on Shomolu here in Lagos. A máa launch adẹ̀ tí launch ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìwọ tó ń repo ní Mobil filling station, ó lè drop by kó ṣe kí ni. Mú méjì mú mẹ́ta. Búrẹ́dì tí ìjọba jẹ́, I'm telling you, ó máa ń kún ẹnu. O ò ní di bọ́tà mọ́, o ò ní di sardine. Kan fi kán omi. Kò fi sọ́ọ̀mù, ó ti lọ bẹ́ẹ̀ yẹn. DJ, jẹ́ kọ́ mọ̀ pé òrò DJ kámi kàmi kámi. Okay now. Ọmọ Adesanya ó pọ̀ one on one. Èèyàn Láìdé Bákàrè náà ni. Personal assistant to Láìdé Bákàrè on SSC. Wọ́n náà yà tètè ya gbá tiẹ̀ ẹlẹ́lẹ́ni lẹ́tà ti tọ́jú ẹ̀. My brother all the way from state, the law. God bless you for coming. Àwọn náà máa kọ́kọ́ launch àwọn bread yẹn torí bá ṣe máa ṣe. I have someone here today. He always stand behind the camera. Ilé náà ti máa mú gbogbo iṣẹ́ tẹ́ ẹ bá ṣe lóko fún oṣù 3. Ilé náà ti máa wá kó wá fún. I have my brother in the building, Gbénga Okunola. Kẹ́kọ̀ọ́ lọ taste ẹ̀ next time when you are coming, ẹ mọ̀ pé ní bíbá yìí, the Lala Bakery ó wà ṣe kí ni gbogbo nǹkan tẹ́ fẹ́ lọ́sọ̀rọ̀ mi ẹ dúró fún ẹjẹ́ kọ́ mọ́lẹ̀. Ladies and gentlemen, can you just help me to camera as she's coming? I'm giving her a loaf of bread láti lọ taste láì orúkọ mi. Ẹ bá mú búrẹ́dì wá, ẹ jọ̀ọ́.
They said, àwọn tó fẹ́ rà á ní ṣá, wọ́n ní no, Ìjẹ̀bú, don't worry, I'm gonna buy it. Ohun tá à ń gbàdúrà nínú industry ló ti ń ṣẹlẹ̀ báyìí. A ti rí àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n ti dé sí àárín wa. Ìwọ tó mọ̀ pé inú ẹ dùn láti wà bí lónìí, all because of Lala Muhyiddin Ọládàpọ̀, ẹ bá mi dìde lórí ẹsẹ̀ yín torí Ọlọ́run. DJ, are you ready to do your thing right now? Let's break it down. The CEO of the Lala Bakery, located at number 34, Salami, lẹ́gbẹ̀ẹ́ filling station, orí kókó ra búrẹ́dì ni. Tẹ́kọ̀ bá tọ́nu mọ́tò, inú ẹ̀ wọ́n mú létí ni. Àwọn ará Amẹ́ríkà wọ́n ti mọ bọ́n yẹn ń ṣe lọ́gì wọn ní bọ́. Kéèyàn ṣe búrẹ́dì láti kékeré. Wọ́n wá dúró gbogbo. Wọ́n wá padà sí ìdí búrẹ́dì náà. Bẹ́ẹ̀ni wípé èso búrẹ́dì ló lò. Ah, búrẹ́dì lógo. Búrẹ́dì lógo. Búrẹ́dì lógo. Olúwa ó ṣe, Olúwa ó ṣe, Olúwa ó ṣe. Ọmọ ìyá nígbà. Ọmọ tó pọ̀ nígbà tí agbára. Ó bẹ̀rẹ̀ láti fi búrẹ́dì. Thank you, thank you, thank you, thank you, thank you, thank you very much. Lala request orin kan lọ́wọ́ ẹ̀. Kò sí. Ladies and gentlemen, I present to you. Ṣé ẹ̀yin pè ṣe ẹran wá nígbà tẹ́ ẹ̀ wẹ̀ yìí? DJ Only Me by Àṣàkẹ́, ó ní gbogbo bùkátà ọrùn mi nìkan ló wà, ṣùgbọ́n kí wàá ṣe yìí, Ọlọ́run ni, Ọlọ́run ni. Wọ́n ní kẹ́ sanwó school ọmọ ní Dublin, ẹsẹ̀ ìdè jẹ́ rò pé ẹ̀yin ẹsẹ̀ ìdè ẹ̀yin kàn tẹ password ó lọ ní bọ̀tọ̀ Ọlọ́run ló transfer. Àìmọye nǹkan tí èèyàn máa transfer tó ní débi tó lọ, àìmọye tó máa kúrò lọ́run tó ní débi ẹ̀. Online náà Tinubu símìlá ra wọn ní ọdún nǹkan pọ̀ lẹ́yìn ọláwọláwọlá kó àtàlẹ́ DJ, kí ló ṣẹlẹ̀? Mattel, ẹ jẹ́ ká lọ jókòó, ẹ jẹ́ ká lọ jókòó, ẹ jẹ́ fi àkókò yìí pé later. Ok, ẹ ṣe, ẹ jẹ́ kí a lọ jókòó. Mo fẹ́ fi àkókò yìí pé ẹni tó máa fún wa ní opening prayer, in person of our daddy in the Lord, His Royal Majesty Kábíyèsí Dr. Túnjí Ṣòtìmírìn, ẹ bá fún ọ ní àtẹ. Mo mọ̀ pé ọba sì wà lórí ìtẹ́ báyìí bọ̀ ìbò jẹ́ 40 years lólò, ẹ̀yin náà lè ṣe máa padà jọba.
Ìjẹ̀bú wà nínú ẹ̀mí o, wọ́n ti ń fọba lé mi káàkiri. Ẹ but ẹ bá ń kún fàdúrà. Tẹ bá fẹ́ kí n jẹ́, màá jẹ́. Tẹ bá dẹ̀ ní kí n má tún jẹ́, nǹkan tẹ bá sọ ẹ̀yẹ èèyàn mi ni o. Because ẹ lọ fọkàn balẹ̀. Distinguished ladies and gentlemen, ẹ jẹ́ ká dìde lórí ibi tá a wà, ẹ ká ṣe ìbà fún Ọlọ́run. Torí pé àwọn ni ọba adẹ́dà tó dá òkè tó dá ilẹ̀. Atẹ́gùn tí a fi mí bàbá ló fún wa ní àǹfààní àti grace yẹn. Ní orúkọ Elédùmarè tó pè wá sí ibi ní ọjọ́ ìní, ajúbà lọ́dọ̀ yín bàbá, a fi ọpẹ́ fún yín, a fi ìyìn fún yín. Àwa dẹ̀ ń tọrọ àánú yín pé gbogbo nǹkan tí àwa ṣe níbí yìí kí ẹ bá wa lọ́wọ́ sí kó já sí rere, ká má ṣìṣe, ká má ṣìsọ, ká má ṣìmú, ká má ṣìwí, ká má ṣìlẹ̀tẹ̀. Gbogbo àwa tí a wá bá Làlá, tí a wá bá ṣe àjọyọ̀ ti ilé iṣẹ́ tí wọ́n ti ń ṣe búrẹ́dì tí àwọn olóyìnbó ń pè ní bakery yìí, a máa ráyọ̀ ń bẹ̀.
Làlá ó máa túbọ̀ máa là lọ ni. Kò ní rí lálàlàlà lọ́nà tó jẹ́ yé pé àwa lọ bọ́ sínú làálàá kòókòó. Làlá máa là ní ọ̀nà àlà fún làlá. Gbogbo àwa tá a dẹ̀ wá ń bí náà, mo sọ ipe ká key into the glory and grace tí Ọlọ́run fún làlá yìí, gbogbo ala máa ṣoríire sẹ́ẹ̀. Ẹ ṣẹ́rí àní jẹ́ ká dúrà yẹn kó pọ̀ jù torí pé Ọlọ́run mọ èrò ọkàn wa. Tó bá dẹ̀ rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká ṣe é báyìí. The Lala Bakery, ẹ jẹ́ ká nọwọ́ sí anywhere àtẹ̀wá wà, ẹ nọwọ́ ọ̀tún yín sí The Lala Bakery. Tẹ́mi bá ti ń ṣàdúrà ẹ̀ kẹ́yìn máa ṣàmì ni á dá fún ẹ bọ́ síbí. Lálá ìwọ kúnlẹ̀ wò lọ tí ẹ kúnlẹ̀ kó owó nǹkan tọ́lọ̀ tó fẹ́ ṣe. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń nọwọ́ sí bakery yẹn, kí làlá náà kó wá kọjú síbẹ̀. Làlá kọjú síbẹ̀. Kọjú síbi bakery yẹn. Ẹ ibi pẹpẹ yẹn ni. Ẹ làlá tó ṣí iléeṣẹ́ búrẹ́dì tí olóyìnbó pè ní bakery, tí a wá pe orúkọ ẹ̀ ní The Lala Bakery. Wàá rí bá ti ṣe o, wàá rọ́nà gbégbá o, ojú ò ní tì ẹ́ o, ebi ò ní pa ẹ́ o. Bakery yìí ó túbọ̀ máa là sí ní o. Ọ̀nà so many business ideas ló máa jẹyọ láti bí yìí. Gbogbo àwọn tó bá dẹ̀ ń wọlé bí wọ́n máa patronize ẹ síre, wọ́n máa patronize ẹ sáyọ̀, wàá wá máa nílọ síwájú òníjó àjórẹ̀yìn ní orúkọ Elédùmarè ọba wa tó dá wa sí. Jésù Olúwa wa. Sẹ̀lú aláàánú bíi kárí. Ẹgbàrọ̀ ti rọ̀ mọ́sẹ̀. Ẹgbàrọ̀ ti rọ̀ mọ́sẹ̀. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe kí ni? Làlá dìde máa lọ tiẹ̀, ò ní problem. Ìjẹ̀bú.
Ẹ jẹ́ kí a fún His Royal Majesty Dr. Túnjí Sọ́tìmírì ní àtẹ̀wọ́. Ọba tó pọ̀ nípa àtàgbára tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù kábíyọ̀ kan sí. Ọba tó ní òní, tó ní àná, tó ní ìgbà gbogbo. Ọba tó fún mi lórí ọ̀fẹ́ láti débí.
Ọkàn mi ní ọba ọ̀run fún ọ̀rẹ́ wà sọ̀tọ̀ rẹ̀ ìwọ táwọn táwọn sọ̀tàrí.
Thank you, Mr. DJ. God bless you.
Àyè sì gbà mí láti fọmọ ìyá onílá síbẹ̀. Ẹ má worry, the next one is going to be the Lala Bakery, ọmọ ìyá onílá. So thank you very much. I really appreciate your presence today. I'm overwhelmed with joy because it is not easy putting something like this together. I put it to the Allah that Allah help me. I want to do this, and God helped me. And this is where we are today. And I'm happy. It is not about money. If you give me 100 million, you give me anything, whatever, any amount you can give me today that we want your presence here today. I'm telling you. Ọmọ eléníyàn ni mí, I have people, a lot of people. But when I'm doing my things, I put it like freelance. Some people are there still expecting that, when they saw this thing, some people, they messaged me, "Why you didn't invite us, this, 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 that?" But it is God doing. So, but I really appreciate your presence today. By God's grace, when you are going back to where you come from, by God's grace, you will meet your home with grace, with anything. You won't see any bad thing when you go home. So thank you very much. Ọmọ ìyá onílá Muideen Ọládàpọ̀ ó fi àsìkò yìí sọ pé ẹ ṣé o, ẹ ṣé lọ. So DJ, hold it, hold it. There are some of my colleagues here today. They surprised me. We've been together for a very long time, but they surprised me because I don't even send them invitation. But they just surprised me. But when I saw them, when I saw especially Ọmọ Bánkẹ́, because someone asked me today that, ah, where is Taiwo? Because they know that both of us five and six. So where is Taiwo? I said, Taiwo, mi sọ fún so ti ìyá wèrè. But when I was coming down from the upstairs side and I saw him, and I say, níbo ló gbà dé bíbà? So ìyá wèrè. Ọmọ Bánkẹ́, God bless you. Lágbára Ọlọ́run, a máa máa gòkè, a máa máa gòkè sí i. And for some people, you are surprised. Ṣómólú Bàrígà àti dé ẹgbàgbé bóyá ṣẹlẹ̀. Ṣómólú Bàrígà, ẹ máa kó orúkọ gbogbo bọ́sà àdúgbò yẹn. Ṣómólú Bàrígà, èmi ní gbogbo ibi Bájúláyé, ìdí Pedro Àpáta, gbogbo ẹ̀. Go and ask from people in Surulere. This is not new to me. This is not a new business to me. Ask my colleague here. I am a baker. I'm still a baker. It is not that I was once a baker. No, I am a baker and I will be a baker for life. I've been doing this before I became Lala. I've been doing this before I became a fucking name that I'm bearing today, apart from the one my mother gave me or my parents gave me. So I am a baker and I'm going to bake a nice bread for you guys. See, you know that for me to put my name on the label, it is not a joke, because you know how long it took me before I built the name. So I won't play with it, I won't joke with it. So the bread is in me. I am the bread, and the bread is in me. When you go to Surulere, wà á rí búrẹ́dì mi bẹ̀, kí ni títí lórúkọ ẹ̀? Kò sóṣì bread. Ẹ ti máa gbọ́. Láti Àgùdà títí Adétọ́lá, Pákó, Ayétòrò, Ìjẹ̀ṣà, wọ́n ń jẹ búrẹ́dì mi láti 25 years ago. Ẹ jọ, ẹ bá mi sí tí mo sì ok tí n bá sì sí bóyá méjì láti 1995, mélòó nìyẹn? Mélòó nìyẹn? Ẹ pẹ̀lú ògùn Ọlọ́run, Kámílù Kọ̀ǹpó tó dúró yìí, Kámílù Kọ̀ǹpó tó dúró yìí, ó nu agbójú nínú bébí tá a sọ yìí. Ẹbí Ọlọ́run tóbi. Tí a bá ti jẹ wèrè níjọra, ó sábọ̀ wá sí Àgùdà nìyẹn. So for you, I'm just saying this for you to know that it is not a joke. It is not that maybe I have money, I want to invest, I want to venture into baking industry. Not like that. The bread is in me. I am the bread. The bread is in me. So we are going to give you a fantastic and delicious bread here in Shomolu Bariga and the Lagos General. Thank you very much and ẹ ṣé tẹ́ gbà wá. God bless.
DJ. Tẹ bá ti rí làlà, ẹ máa jẹ lọ ni. Ẹ wò ó, àròjọ mùsùlùkùn ní kí ni kó wá gba stout. Ẹ̀yin tèmi ní gbogbo Bàrígà pátá, ní gbogbo Ṣómólú, mo kí yín lẹ́ẹ̀kan sí i. À ń tẹ̀síwájú ní kíákíá. Launching ohun tí Làlá ò fẹ́ wí, ohun tó fẹ́ ni wípé ẹ jọ̀ọ́, mo kí daddy wa Òjòkẹ́, ẹ ṣé gan sir. Àwọn náà ti wà láàrin wa. Thank you for coming, sir. God bless you, sir.
Mo kí àwọn ọ̀gá wa, nǹkan tá a máa jẹ Pa Òjògẹ́. Ẹ jọ̀ọ́, a round of applause for bàbá wa Pa Òjògẹ́. Àwọn tí wọ́n jẹ́ ká mọ̀ wípé a lè act, àwọn ọ̀gá wa ni. Àwọn tí wọ́n fi iṣẹ́ yẹn wọ́n fi lé wa lọ́wọ́. Ẹ wá tún máa wà surprise Ọlọ́run kásà máa ṣe dáadáa. Bàbá mi, ọ̀gá mi gbọ́, wọ́n dẹ̀ wá wípé mo ṣe gan. Ọ̀gá mi, a ní gbé yín sí ní kíákíá báyìí lágbára lọ. Ẹ̀ẹ́dẹ̀ nígbà wa náà sì lágbára lọ. Ẹ ṣé gan, God bless you, sir. We really appreciate it.
Ẹ jẹ́ kí a wà lórí ìjókòó wa. DJ, I want you to work with me right now. Ẹ jọ̀ọ́, Bámidélé, ṣé kí fún yín mic àbí ẹ máa bẹ̀rẹ̀ bíbá? Bàbá yìí lọ jókòó jáde, brother mi. Búrẹ́dì tẹ́ ẹ̀ ń rí yìí is just ₦1,000. Mo ń sọ fún gbogbo àwọn tó máa ń repo ẹ̀yà kẹ́ mú búrẹ́dì kan, ₦1,000 ni. That's the only way you can support him. Kì í ṣe pé wàá ṣe kinní kan, ó dàgbà, ó darúgbó, wá kú, wá níbẹ̀ ẹ tọ́ ẹ lọ dá owó fún. No, we are not going to do that today. I'm starting from my brother all the way from Atlanta, Ade. Ade from US, please can you come over? You're putting on white, white. My brother, a round of applause for Ade, Ade, Ade.
Ọmọ ẹlòmíì, mo dúpẹ́ tèmi o, ọba alátẹ àánú. Ó rọrùn fáwọn kan, ó nira fọ́mọ ẹlòmíì.
Àsìkò ti tó fún mi láti ṣiṣẹ́ tán.
Mo dúpẹ́ tèmi o, ọba alátẹ àánú.
DJ, mo mọ̀ pé ẹ dé pẹ̀lú family, but you have your family here in Nigeria. ₦1,000 òun ni bread. Mélòó lẹ fẹ́ kó, mélòó lẹ fẹ́ lunch? Ẹ gbà 20, ẹ bá mi kó 20 jáde. Ẹjọ́ Mr. Adeson kankan, ó ní kí wọ́n lè lọ ṣe kí ni kí wọ́n tẹ̀sí ẹ̀ wò. Ó ní Ìjẹ̀bú, mo hand over 20 yẹn lé ẹ lọ́wọ́. Wà wá ṣe dancing competition lé lórí. Ẹjọ́ 20, ẹ bá mi pack 20. Gbogbo ẹni tẹ́ ẹ wà ń bí, màá béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Ẹ lọ máa mọ̀ sílẹ̀. First film wo ni Làlá ṣe tó fi jẹ́ Làlá? Kí ni tọ̀dọ̀ yín? West, God bless you. Ó yẹ bá mi mú POS lọ bá wọn kẹ́lẹ̀ ṣe arrange. Ẹyọ kan lẹ máa máa donate, lẹ máa máa launch ẹ̀. Mo fi ẹ̀yà kókó ìpè Alhaji Ganiu kí wọ́n máa bọ̀. Alhaji Tóyọ̀sí, wọ́n ìbẹ̀rẹ̀ launch o ti jẹ́ búrẹ́dì dé áfù.
Ìjẹ̀bú, mo máa wọn ọ̀rẹ́ mi tó máa rẹ ní ọ̀kan 200,000. Kí ló jẹ́ 20? Adi máa ra 20 bread ní 20,000 fáwọn fans. Adi ò tí ì launch bread. Mo máa wọn ọ̀rẹ́ mi kan tó jẹ́ pé ìmí máa ra 1 million.
Adio, ẹ bọ́ síbí. Ẹ bá mi máa mú ẹyọ kọ̀ọ̀kan wá báyìí. Nǹkan tí mò ń sọ nìyẹn, ẹ̀gbọ́n, ẹ bọ́ síbí ọ̀gá lásìmọ́. Lórúkọ mo mọ̀ yín tá a ṣe mi one on one ni. Ọjà ẹgbà búrẹ́dì làlá lílé mélòó lẹ fi launch ẹ̀? ₦1 million ni. Lagos State Governor Media in person of ẹ̀gbọ́n mi dáadáa, Babájídé ó pọ̀, Mr. Gbenga Gbóyèga Àkọsílẹ̀ CBS, God bless you for coming. Lala Adio Aliaji wọn làwọn launch ẹyọ kan ní ₦100,000. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Adé ó sì ń bọ̀. Ìwọ tó ń ṣe abiẹ́ntì tó ń nu pọ́ọ̀tì fídíò ní. Ẹ̀mìrà ti súnmọ́ mi.
Ọ̀gá, ẹ máa bọ̀ báyìí.
Ẹni Kẹ́mi ni òun sí búrẹ́dì máa bọ̀, mo pa láṣẹ lórúkọ Jésù. Bàbá Jayé ni mo jẹ́ Jayé Kùtì. Ladies and gentlemen, I will present to you one and only. Ẹ lè jẹ búrẹ́dì tó jóná, ẹ máa bọ̀. Jayé ni mo jẹ́ èèyàn ti bọ́dà. Honorable Gbóyèga, God bless you for coming. Agreement ọmọ Báńkì Soyinkawo, we really appreciate you. And our ọ̀gá ọ̀gá, God bless you for coming. Dr. Tunji Sokuniri, ẹ ṣé gan sà. Jayé ni mò ń jẹ́. Ìyá wa nísìnyí. Wọ́n bá wa kí àwọn èèyàn kó tó di kó máa lọ́ọ̀sì ní. Ìwé ìyá ló ń jẹ́. Jayé ń kí Kamilu Kọ̀ǹpó lọ́wọ́. Ó kí ọmọ bá ń kẹ́ ọba.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.